Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ìta náà ní ìjọ tòní. Gẹ́gẹ́ bí ẹ ti wá mọ̀ yìí pé òdú náà ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ mi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà níbí lónìí o, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ọdẹ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Ẹ jẹ́ ká kí yín kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé bá ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa ṣe kíni là kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín kó tó di wípé a wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án ní àárọ̀ òní. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní tí mo fẹ́ mú kókó orí rẹ̀ wá fún yín ni wípé ìjọba àpapọ̀ wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn fẹ́ fi owó rọ̀gbùrọ̀gbù ní dọ́là, àwọn fẹ́ fi bu omi rin ètò ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Aṣòfin tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna Shehu Sani náà ni ó ti sọ wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fi lè kùnà láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ó ní yóò lágbára díẹ̀ fún ẹlòmíràn láti tún un ṣe.
Tí ẹ bá lè máa fi síta wípé ẹ̀ ń wá ènìyàn fún ipò alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, a lọ ní ìbámu pẹ̀lú ìṣèjọba àwarawa àti ti òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ló sọ eléyìí o. Kí ló dé tó ṣe sọ? Kí ló rí tó fi sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore náà ni ó mà ti fẹ̀sùn kan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Kò yẹ kí wọ́n máa gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ṣe àgbélárugẹ fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àṣà ti ilẹ̀ Yorùbá. Ta ló sọ eléyìí? Ọ̀rọ̀ ńlá ni o. Kò yẹ kí wọ́n máa gba owó orí lọ́wọ́ wọn o gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe àgbélárugẹ fún àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá. Ta ló sọ eléyìí? Ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n sọ eléyìí o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Ondo náà ni wọ́n mà ti fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà.
Ẹ wo, wọ́n ti ń finá mọ́ o, wọ́n ti ń taná wádìí rẹ̀. Òṣìṣẹ́ ètò kan ní ìpínlẹ̀ Èkó tó lọ gba owó tó sì kó sínú àpò ìṣúra ilé ìfowópamọ́ tiẹ̀, wọ́n ti tú láṣìírí o, wọ́n ti fẹ́ máa pò ó ní fún yọ̀yọ̀ báyìí. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀délẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ọmọ ìyá kan náà ti káwọ́ sẹ́yìn rojọ́ ní ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Kaduna fún ẹ̀sùn ìwà ìlú jìbìtì.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lápá ọ̀dọ̀ tiwa ń bí nípa fífi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá dé ká wá máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìròyìn eléyìí tí mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ láàárọ̀ òní ó ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mú tọ̀ àwọn ọ̀dọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìpèsè iṣẹ́ ní orílẹ̀-èdè yìí. Wọ́n ti sọ di mímọ̀ o wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìpele àṣekágbá láti fi owó rọ̀gbùrọ̀gbù tíye rẹ̀ tó $220 million sínú ohun tó dàbí àǹfààní ọ̀tun fún iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ètò yìí ni wọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ European Union àti àjọ kan tí wọ́n pè ní United Nations Development Program nípasẹ̀ ètò ìpele kan tí ó jẹ́ ti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ètò yìí tó jẹ́ àǹfààní ọ̀tun fún iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ́ kí àwọn tí wọ́n ti ní ìrírí nípa ti iṣẹ́ tí wọ́n gbé dání rí iṣẹ́ lọ́nà tó yà lára ọ̀tọ̀. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe ìfilọ́lẹ̀ ètò náà ní olúlulẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ìdí táwọn fi ṣe àgbékalẹ̀ irúfẹ́ ètò yìí òun láti pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ tí wọn kò ríṣẹ́. Ṣùgbọ́n tí a bá ṣe bẹ́ẹ̀, tá a bá parí gbogbo àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ yóò wà fún gbogbo àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn tó fẹ́ fi àǹfààní yìí ń ṣe àmúlò okun àti agbára torílẹ̀-èdè Nàìjíríà ní nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún nípa ti kò síṣẹ́ fún wọn ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ pèsè iṣẹ́ fún àwọn ará bíyè. Ó ní ìjọba yìí ni wọ́n yóò máa gbìyànjú láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tí wọ́n fẹ́ ná lórí ètò yìí ó wà lọ́rùn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò sì ṣe é níbi tí ó lápẹ̀rẹ̀. Kashim Shettima wá sọ dímọ̀ pé ẹ wo, igi kan ò lè dágbó ṣe, aké sí ẹ̀yin tí aládàáni, ẹ̀yin tí ìjọba, tẹ́ bá mọ̀ wípé ẹ lè bá wa ṣe ìfọwọ́sowọ́pọ̀ láti rí pé eléyìí wá sí ìmúṣẹ, ẹ wá bá wa fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí kà níbẹ̀.
Aṣòfin tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna Shehu Sani náà ni ó ti sọ di mímọ̀ wípé tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó bá fi lè kùnà láti mú àwọn ìlérí rẹ̀ ṣẹ tàbí tó bá kùnà láti yanjú àwọn ìṣòro eléyìí tí à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní yóò lágbára fún adarí kankan láti tún orílẹ̀‐èdè Nàìjíríà ṣe. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì móhùnmáwòrán kan lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà Sani sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ní àǹfààní láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, wípé orílẹ̀-èdè náà wà ní àkókò ìyípadà tí ó sì nílò ìtọ́sọ́nà, ìgboyà àti olùdarí aláfojúsùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìjà àwọn olóṣèlú ti pọ̀ jù. Ó ní kódà àwọn ènìyàn lẹ́yìn tó wà ní ipò agbára náà ni wọ́n máa ń lérò wípé àwọn alátakò ní ọ̀tá wọn, tí àwọn alátakò náà sì máa ń rí ìjọba gẹ́gẹ́ bí ẹni bí. Ó ní eléyìí tó yẹ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti yanjú àwọn ìṣòro eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Ó ní níṣe ni wọ́n máa ń jiyàn tí wọ́n sì máa ń ṣe ìkọlù sí ara wọn. Bákan náà ó sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n máa ń lo ọ̀pọ̀ àkókò wọn láti ronú nípa ìdìbò eléyìí tó kàn, eléyìí tí wọn yóò fi yanjú àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà Sani ṣe ìkìlọ̀ wípé tí a kò bá ṣe ohun tí a nílò nísìnyìí, ó ní ọdún 25 sákòókò yìí, Àròyé náà la ó máa ṣe lórílẹ̀‐èdè yìí. Lákòótán, Shehu Sani ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà sì lè dára tí a bá dẹ́kun ìjà, tí a sì gbájúmọ́ ìṣèjọba gidi, tí a sì yan àwọn ènìyàn eléyìí tó kájú òṣùwọ̀n àti ìgbésẹ̀ akíkanjú. Bákan náà, ó rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti mú yíyan àwọn ènìyàn eléyìí tó kájú òṣùwọ̀n lọ́kùnkúndùn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn lọ́gbà balance rẹ̀.
Ó yẹ kí wọ́n máa kéde rẹ̀ wípé àwọn wá ènìyàn sí ipò náà. Eléyìí á mú òmìnira wá fún àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbà ọ̀jẹ̀ tó mọ̀ nípa òfin Fẹ́mi Fálànà, òun ni ó ti sọ di mímọ̀ o wípé ohun tó yẹ kó wà lára ìlànà àti máa yan àwọn alága elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, òun ni wípé kí wọ́n máa fi léde wípé wọ́n wá àwọn ènìyàn sí ipò náà. Kò yẹ kí wọ́n máa gbégbá abẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìyẹn Fẹ́mi Fálànà wípé ẹ wò ó, ó ti ń ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀, àwọn orílẹ̀-èdè bíi Lesotho, Botswana, gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni wọ́n máa ń ṣe tó bá di wípé wọ́n wá ènìyàn sí ipò alága àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè wọn, wọ́n máa ń kéde rẹ̀ ní o. Wọ́n ní ṣíṣe eléyìí a máa fún àjọ náà ní òmìnira lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa darí rẹ̀ láti apá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti wá sọ di mímọ̀ pé ó mà ti pẹ́ tí ẹnìkan tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ìyẹn Panel, ó ti sọ di mímọ̀ ní ọdún 2008, tí òun sì rò wípé ó yẹ kí ọ̀pọ̀ àwọn ènìyàn máa tẹ̀lé irú ìlànà yìí. Ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ yàn sí ipò alága àjọ elétò ìdìbò àbí alábòójútó elétò ìdìbò ti ìpínlẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọn yóò mú láti ìta, àti wípé wọ́n á ṣe léyìí nípasẹ̀ fífi ọ̀rọ̀ náà léde wípé à ń wá ẹni báyìí o, tí ẹni tí ó bá mọ̀ wípé òun kájú òṣùwọ̀n ó lè ṣiṣẹ́ náà lójú àmì, á sì forúkọ sílẹ̀. Kò yẹ kí wọ́n máa yan èèyàn kan àbí ká máa wá àwọn èèyàn kan láti abẹ́lẹ̀ sí ipò náà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe sọ di mímọ̀, ó ní kódà tí wọ́n bá ń ṣerú eléyìí, á máa jẹ́ kí àwọn àǹfààní kan ó máa wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ wípé ẹ wò ó, eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé a kàn mú àwọn èèyàn kan, a dẹ̀ ń ṣe àgbéyẹ̀wò wọn láti ṣe kíni, láti wà ní ipò kan, ṣe àfi wọ́n léde wípé à ń wá ènìyàn sí ipò yìí. Wọ́n ní rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Fẹ́mi Fálànà òun ló sọ eléyìí di mímọ̀. Bákan náà lórí ẹni tí wọ́n ṣẹ̀yàn ní sí ipò náà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Joash Amúpìtàn, wọ́n ti sọ di mímọ̀ pé lónìí ni o, kò ní dọ̀la, wọn yóò ṣe kíni, wọn yóò máa ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún lónìí láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore náà ni ó ti fẹ̀sùn kàn wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà kò fẹ́ kí adarí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB kí Nnamdi Kanu kí wọ́n kúrò lákàtà àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ láàyè. Ẹ má gbàgbé wípé ṣáájú ni Nnamdi Kanu ti wà lákàtà àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọdún 2021, nígbà tí wọ́n túbọ̀ fọwọ́ òfin gbé fún ẹ̀sùn dídomi àlàáfíà ìlú láàmú àti ọ̀tẹ̀ lẹ́yìn ìlọ́wọ́sí rẹ̀ nínú ẹgbẹ́ ìpínyà. Nínú àtẹ̀jáde eléyìí tí Ọmọyẹlé Sowore fi léde lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook lánàá òde yìí, Sowore fi ẹ̀sùn kàn wípé wọ́n mọ̀ọ́mọ̀ ti Nnamdi Kanu mọ́lé ni o, nítorí wípé wọ́n mọ̀ wípé òtítọ́ yóò farahàn tí Nnamdi Kanu bá fi lè gba òmìnira kúrò lákàtà wọn. Gẹ́gẹ́ bí Sowore ṣe sọ, ó ní àwọn aláṣẹ kò fẹ́ kí Nnamdi Kanu kúrò láàyè àti pé wọ́n fi kùn lukùn lórí Nnamdi Kanu ni nítorí wọ́n mọ̀ wípé òtítọ́ yóò farahàn lẹ́yìn ìtúsílẹ̀ rẹ̀. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àwọn aláṣẹ náà mọ̀ wípé ojú àwọn ènìyàn ti là o, àti pé orí ẹ̀tàn ni ìṣèlú gbilẹ̀ sí, tí ó sì jẹ́ wípé tí òtítọ́ bá farahàn, àwọn aṣebi náà wọn kò ní dúró. Lákòótán, ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore tí wọ́n sọ di mímọ̀ wípé ẹ̀rù ń bà wọ́n ni o lórí ìtúsílẹ̀ Nnamdi Kanu, nítorí pé yóò ṣe àfihàn ẹ̀tàn wọn, ojú kòkòrò àti ìwà ọ̀dàlẹ̀ wọn sí ìdájọ́. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rẹ̀ kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n sọ̀rọ̀ lánàá, wọ́n tún sọ̀rọ̀ lónìí, kò ṣeé má Gbọ́ ní ọ̀rọ̀ Ààrẹ Kakanfò lásìkò yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, yẹ kẹ́ ẹ má máa gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n bá ti ń bá wa bu omi rin àwọn ẹ̀ka ti ètò àṣà, eré ìdárayá, ètò ẹ̀kọ́ àti àjọ ìrànlọ́wọ́. Kò yẹ kẹ́ ẹ máa gba owó orí lọ́wọ́ àwọn ará bíyì pẹ̀lú ìdá 5. Ìbà Gani Adams, ẹni tó sọ eléyìí di mímọ̀ ṣáájú ayẹyẹ Olókun èyí tí ó fẹ́ wáyé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun fẹ́ rọ ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ìjọba lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ kọ̀ gba eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tó bá lè wá sí ìmúṣẹ, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí òun ti ṣe ń sọ wípé àwọn ènìyàn tí wọ́n bá ti ń bá wa bu omi rin gbogbo àwọn nǹkan wọ̀nyí, ètò ẹ̀kọ́, ètò eré ìdárayá àti ohun àṣà, ẹ má máa ṣe bẹ́ẹ̀ gba owó orí lọ́wọ́ wọn títí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n fi àkókò náà sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti àwọn ọba aládé tí wọ́n lọ bí 30 ni wọn yóò máa péjú pésẹ̀ síbi ayẹyẹ Olókun èyí tí yóò máa wáyé ní àìpẹ́ yìí. Wọ́n tún sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n yóò máa ṣe kíni, ni wọ́n yóò máa yọjú síbi ayẹyẹ náà. Ìbà Gani Adams tó wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká ṣe ìdàgbàsókè fún gbogbo àwọn ètò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ láti lè ṣe àmúlò wọn lọ́nà tí ó dára púpọ̀ púpọ̀ àti láti lè mú àdínkù bá ìwà kò tọ́ bí ìwà ọ̀daràn àti ìwà àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́ tá a bá ṣe àmúlò wọn níbi tí ó dára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Ondo náà ni wọ́n máa ti fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ondo ìyún Lucky Ayédàtiwà lórí fífọwọ́ yẹpẹrẹ mú ìdúnkokò mọ́ ètò ààbò ní àwọn agbègbè kan nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú náà ṣe sọ, ó ní àwọn ikọ̀ elétò ààbò kò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ mọ́ látàrí wípé ìjọba kò ṣàtìlẹ́yìn eléyìí tó múnádóko kò ṣe fún wọn mọ́. Nínú àtẹ̀jáde eléyìí tí olùdarí ẹgbẹ́ náà lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìpolongo Wande T. Ajayi tó fi léde, ó rọ gómìnà Ayédàtiwà láti tètè ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí elétò ààbò àti àwọn alẹ́nulọ́rọ̀ láti gbógun ti ìdúkokò náà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Ondo jẹ́ ìpínlẹ̀ àlàáfíà tẹ́lẹ̀ àti pé àwọn jẹ́ ojú lalákànfí ń ṣọ́rí nígun gúúsù ìwọ̀ oòrùn. Ó tẹnumọ́ wípé àwọn ìṣàkóso ìṣáájú ṣe ìgbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn. Akọ̀wé ìpolongo náà tẹ̀síwájú wípé ìjọba gbọ́dọ̀ mójútó ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ elétò ààbò ikọ̀ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò ìpínlẹ̀ náà láti rí dájú pé ààbò iṣẹ́, ètò ìnáwó àti ìwúrí láti ṣiṣẹ́ takuntakun ó gbòòrò sí ní ìpínlẹ̀ náà. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ náà ti rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ondo láti lọ fọkàn wọn balẹ̀ o pẹ̀lú ìdánilójú wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ. Lákòótán, alábòójútó fún ìpínlẹ̀ Ondo lórí àlàyé àti ìtanilólobó Ìdòwú Àjànàkú náà ni ó ti wá sọ di mímọ̀ wípé àwọn ìròyìn eléyìí tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ń gbà lójoojúmọ́ náà ni àwọn ń ṣiṣẹ́ lé lórí o láti mọ ibi tí ìdúkokò náà ti wá àti láti mọ ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ tí àwọn máa gbélé lórí. Inú ìwé ìròyìn The Guardian lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ó ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun, ẹni bá ṣe ohun tẹ́nìkan ṣeré, ó di dandan kójú ẹ̀rí ohun tẹ́nìkan rírí. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o àti máa finá mọ́ ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìpolongo àti ìpolówó ní ìpínlẹ̀ Èkó LASA, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án wípé owó tó yẹ fún àjọ náà ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó dà á sí àpò ìṣúra ara rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tí ọ̀rọ̀ kàn gangan òun ló fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X wípé òun máa ṣe bẹ́ẹ̀ sanwó fún òṣìṣẹ́ yìí nígbà tí òun yóò béèrè fún ibi tóun yóò sanwó sí, ó ní Opay àkáǹtì ló pèsè fún òun tí òun sì san owó náà. Iye owó tí òun sì san ní 45,000 náírà, ìyẹn 45,000 naira. Nígbà tí ó tún wá fún òun ní rìsíìtì ẹ̀rí wípé mo ti sanwó fún nǹkan wọ̀nyí, ó ní 7,100 naira ni òun bá nínú rìsíìtì náà. Eléyìí Ló jẹ́ kí òun tètè ké gbàjarè síta ní orí ojú òpó abẹ́yẹfò Twitter X ni ó bá ṣe bẹ́ẹ̀, ó fi kọ́ Babájídé Sanwó-Olú àti alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká, ó fi kọ́ wọn lọ́rùn o wípé ẹ wò, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí nǹkan wọ̀nyí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí, ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ àyíká, ìyẹn Tòkunbọ̀ Wàhábù, ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ tí ọ̀rọ̀ kàn yìí, àwọn ti pa láṣẹ fún un wípé kó yọjú sí olùyà àjọ náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Ó ní gbogbo àwọn ènìyàn ni wọ́n ti fa òun sí ọ̀rọ̀ yìí, òun sì fẹ́ fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọn ò ní bá wọn lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí àbí ìwà àjẹbánu fífi owó àjọ náà ṣe nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ti pẹ́ tí àwọn ti ń pagi ìkìlọ̀ irú nǹkan wọ̀nyí fún àwọn ènìyàn wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọn kì í gbarú eléyìí, owó tí ìjọba ó yàtọ̀ sówó ara ẹni. Wọ́n ti sọ di mímọ̀ pé lásìkò yìí ó, bí gbogbo ọ̀rọ̀ náà bá ṣe ń jẹ́, àwọn yóò máa fi tó àwọn ará ìlú létí. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, wọ́n ti ń finá mọ́ o òṣìṣẹ́ kan tí ó gba owó àjọ ìjọba ìpínlẹ̀ Èkó sí àpò ara rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Àwọn ọmọ ìyá kan náà eléyìí tí orúkọ wọn jẹ́ Usman àti Mohammed Adamu náà ni wọ́n mà ti káwọ́ pọ̀ sẹ́yìn rojọ́ nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kaduna lánàá òde yìí lórí ẹ̀sùn ìlú jìbìtì owó tó tó mílíọ̀nù 5.7 náírà, ₦5.7 million, tí wọ́n sì bẹ̀bẹ̀ wípé àwọn kò jẹ̀bi ẹ̀sùn náà. Agbẹjọ́rò Chidi Leo náà ni ó ti wá sọ fún ilé ẹjọ́ wípé arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Buba Yusuf náà ni ó lọ fẹjọ́ sùn ní iléeṣẹ́ ọlọ́pàá Gabashawa ní ogúnjọ́ oṣù kẹsàn-án wípé lọ́dún 2023 àwọn olùjẹ́jọ́ àti arákùnrin kan ìtànpẹ̀ ní Alhaji Hasan Sanni eléyìí tó ti fẹsẹ̀ fẹ́ wọ́n ní náà ni wọ́n wá wípé àwọn fẹ́ ta ilẹ̀ plọ́ọ̀tì mẹ́ta fún òun o lágbègbè Malali ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun sì fún wọn ní owó tó tó mílíọ̀nù 5.7 náírà, ₦5.7 million owó ilẹ̀ náà, láìmọ̀ wípé ayédèrú ìwé ẹ̀rí ilẹ̀ ni wọ́n fún òun. Ó ní nígbà tí òun dé orí ilẹ̀ náà ní ẹni tó nílẹ̀ náà ni ó dá òun dúró tí ó sì lé òun tèfètèfè. Ó ní láti gbà náà gbogbo ìgbìyànjú òun láti gba owó òun padà náà ni ó já sí pàbó. Agbẹjọ́rò náà ṣàfikún wípé ẹ̀sùn náà ló tako ìwé òfin ìpínlẹ̀ Kaduna tọdún 2017. Ní báyìí, adájọ́ ilé ẹjọ́ náà Ibrahim Emmanuel ti ní kí ẹnì kọ̀ọ̀kan wọn kí wọ́n san bẹ́ẹ̀lì owó tó tó 500,000 náírà, ₦500,000, pẹ̀lú àwọn onídùúró méjì. Bákan náà, ó ní àwọn onídùúró wọn náà wọ́n gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n máa wà ní ìpele ipò ó kéré tán ó gbọ́dọ̀ jẹ́ 14, àti pé wọ́n gbọ́dọ̀ máa gbé lárọ̀ọ́wọ́tó ilé ẹjọ́ náà. Lákòótán, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Inú ìwé ìròyìn The Guardian lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ká máa lọ sí òkè lọ́hùn-ún, tá a bá wá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú gẹ́gẹ́ bí a ṣe máa pẹ̀kẹ́ lò ó. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti dá sí àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, à ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún níbi tá a dé dúró yìí. A jọ máa gbé yẹ̀wò báwo ló ṣe rí lójú ìwòye tiyín, báwo ló ṣe rí lójú ìwòye tiwa nípa ti àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé àwọn ti ṣe ìfilọ́lẹ̀ ètò kan tí yóò máa ṣí àǹfààní iṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Wọ́n wá tún ní àwọn ò lè dáṣe o, wípé àwọn rọ àwọn àjọ aládàáni àti ti ìjọba pé jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó lè wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ tún ní owó rọ̀gbùrọ̀gbù tó ń lọ bí $220 million ní àwọn yóò máa ṣe kíni, ni àwọn yóò máa ná sí orí ètò yìí. Ẹ jẹ́ ká gbà wípé bí wọ́n ṣe sọ yìí, a máa rí kókó ẹ̀, nítorí ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń sọ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ náà nílé yìí, àrí kankan, àwọn tó fi ń ṣe ìwà àjẹbánu ló pọ̀ jù nínú yín. Ẹ jẹ́ ká wò bóyá eléyìí àtúnjẹ ètò yà lárọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní àná òde yìí. Ó yá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí.
Aṣòfin tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna, Shehu Sani, òun náà ló sọ di mímọ̀, ó ní pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní tó bá fi lè kùnà láti yanjú àwọn ìṣòro eléyìí tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní yóò lágbára fún adarí kankan láti lè ṣe. Ó nítorí pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó nítorí pé ààrẹ Tinubu, ó ní wọ́n ń gbìyànjú gidigidi gan. Ó wá sọ di mímọ̀, ó ní pé ṣe rí ààrẹ wa, ó lákòókò yìí, ó ní wọ́n láǹfààní o láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, wípé àkókò ìyípadà òun la dẹ̀ wà yìí pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n ti ń gbé. Ó ní tá bá ní ká wo orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní àwọn olóṣèlú orílẹ̀-èdè wa, kàkà kí wọ́n fọwọ́sowọ́pọ̀ bí gbogbo nǹkan ṣe máa lọ lọ́wọ́ ẹ̀rọ létòlétò, ó ní níṣe, ó ní ìjà ni wọ́n máa ń jà lójoojúmọ́. Ó ní ẹlòmíì òṣèlú míì, ọ̀pọ̀ nínú wọn, wípé tó bá ti wọlé ní sáà àkọ́kọ́, bí ó ṣe máa wọlé ní sáà ẹlẹ́ẹ̀kejì ló máa lé kiri wípé à sáà ẹlẹ́ẹ̀kejì o, sáà ẹlẹ́ẹ̀kejì o. Ó ní eléyìí tó yẹ kó gbájúmọ́ nǹkan àtúnṣe orílẹ̀-èdè yìí, wípé ìyẹn gangan ló ṣe kókó. Ó ní kàkà bẹ́ẹ̀, ó ní ìjà ló máa jà pé èmi máa wọlé, ìwọ ló wọlé, ìwọ kọ́ ló wọlé, èmi máa ṣe ìní kan. Ó ní kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó tún wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tó bá fẹ́ yan àwọn èèyàn, àwọn aṣojú tó lè láti fọwọ́sowọ́pọ̀ àṣìṣe pẹ̀lú ẹ̀, ó ní kí ó má wò pé ọ̀rẹ́ mi lélẹ̀ àbí ẹgbẹ́ òṣèlú kan náà lájọ. Ó ní rárá, kó má rò bẹ́ẹ̀ o. Ó ní kó yan àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ́, tí wọ́n kájú òṣùwọ̀n, tí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, torí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ní tí ẹ̀yin náà lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Fẹ́mi Fálànà, ibi tí bàbá yìí ti ń sọ di mọ̀ pé ó yẹ kí wọ́n máa fi léde wípé wọ́n wá ènìyàn fún ipò alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò yẹ kí wọ́n máa gbégbá ọ̀nà tí wọ́n ń gbégbá lásìkò yìí. Ó ní àwọn orílẹ̀-èdè Lesotho àti Botswana bí wọ́n ṣe máa ń ṣe leléyìí, àti ìgbà tí ẹnìkan tó jẹ́ adájọ́ Mohammed Lawal ti sọ di mímọ̀ láti ọdún 2008 ni ó yẹ kí wọ́n ti máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, pé tí wọ́n bá ń ṣe léyìí á máa fún àjọ INEC ní òmìnira tiwọn lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n lè fẹ́ máa gba ìṣàkóso nǹkan ṣe lápò ọ̀dọ̀ tiwọn. Kí lẹ rí sọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà sọ yìí? Wọ́n sì sọ di mímọ̀ pé lẹ́nìí ni wọn yóò máa ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún ẹni tuntun tí yóò máa jẹ́ alága ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Amúpìtàn. Kí lẹ ní fún arákùnrin yìí? Kí lẹ ní fún bàbá yìí gẹ́gẹ́ bó ṣe fẹ́ gbìnàyà iṣẹ́ rẹ̀? Kí lẹ rí sọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, òun náà ló fi ẹ̀sùn kan ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní pé wọn ò fẹ́ kí Nnamdi Kanu, eléyìí tó ti wà lákàtà àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS látọdún 2021, ó ní wọn kò fẹ́ kó kúrò láàyè ní kúrò lákàtà wọn láàyè. Ó ní wọ́n fi kùnlùkùn lórí Nnamdi Kanu ni o, wípé tó gbọ́n ti mọ̀ wípé tí Nnamdi Kanu bá jáde ní kúrò lákàtà wọn, pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú, wípé wọ́n sì ti mọ̀ wípé ojú àwọn èèyàn ti là, àwọn èèyàn ti mọ̀ òdodo, àwọn èèyàn ti mọ bó ṣe ń lọ. Ó ní ìdí nìyí tí wọ́n ṣe ń dí gbogbo ọ̀nà náà láti jẹ́ kí Nnamdi Kanu kí ó kúrò lákàtà wọn. Ọmọyẹlé Sowore òun ló sọ bẹ́ẹ̀ o, òun ló fẹ̀sùn kàn. Ó dẹ̀ máa ní nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀.
Ọmọyẹlé Sowore, ẹ̀rí ọ̀rọ̀ èyí tí ó ṣe àlàyé lórí ẹni tí ń ṣe Nnamdi Kanu, mọ̀ pé òun náà ló ń gbà wájú ló ń gbẹ̀yìn lórí gbogbo àwọn ọ̀rọ̀ yìí látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Òun ló tuntun wá jáde sọ ọ̀rọ̀ báyìí látìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kí lẹ rí sí ìgbésẹ̀ Ọmọyẹlé Sowore àti ọ̀rọ̀ tó ń sọ lásìkò yìí? Ṣé ẹ rí wípé gbogbo ohun tó ń ṣe yìí ó fẹ́ lọ́wọ́ kan nínú? Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ìbà Gani Adams, ẹni tí ó ń sọ di mọ̀ pé ṣe rí gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń ṣe ètò ìgbélárugẹ fún àwọn ètò ẹ̀kọ́, ètò àṣà àti ètò eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà kò yẹ kí.
Ẹ jọ̀ọ́, bá mi tún bẹ̀ yẹn.
Ó sọ ọ́ di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe, eré ìdárayá àti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kò yẹ kí ìjọba máa gba owó rọ̀gbùrọ̀gbù lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó orí. Ó yẹ kí wọ́n máa bá wọn mú àdínkù bá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìbà Gani Adams ló sọ eléyìí di mímọ̀ nípalẹ̀mọ́ ayẹyẹ Olókun tí ó fẹ́ wáyé. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ náà wípé ó yẹ kí ìjọba náà máa ṣe àmúlò àwọn ará bí yìí ní ọ̀nà tó ní ìtumọ̀ kí wọ́n lè máa jìnnà sí ìwà àṣìlò oògùn àti ìwà ọ̀daràn láwùjọ, wípé tí wọ́n bá rí nǹkan ṣe, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ní sí lọ́kàn wọn mọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwà. Wọ́n ní ó fọwọ́ yẹpẹrẹ, ó fi mú ìdúkokò mọ́ ètò ààbò ní àwọn agbègbè kan nípìnlẹ̀ náà. Wọ́n wá sọ wípé wọ́n ní àwọn ikọ̀ elétò ààbò gan, wọ́n láwọn gan wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, látàrí wípé àwọn ìjọba wọn ò ṣàtìlẹ́yìn eléyìí tó múnádóko fún wọn. Kì í ṣe pé bí àwọn ò ṣàtìlẹ́yìn rárá, wọ́n ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n ní ṣùgbọ́n àtìlẹ́yìn yẹn kò tó dáadáa, kò múnádóko. Ní alábòójútó fún ìpínlẹ̀ Ondo lórí àlàyé àti ìtanilólobó Ìdòwú Àjànàkú, ó tún wá sọ di mímọ̀ wípé ó ní kì í ṣe wípé bóyá ìjọba petí kún sí ìdúnkokò mọ́ ètò ààbò nípínlẹ̀ Ondo o. Kì í ṣe pé gómìnà Ayédàtiwa náà kọ́ ti kún sí o. Ó ní gbogbo bó kúkú ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ lọ́tùn lósì, òun náà ni àwọn ń gbọ́. Ó ní àwọn ń ṣiṣẹ́ lé lórí ni láti mọ ibi táwọn máa gbà yọ, láti mọ kúlẹ̀kúlẹ̀ ibi, láti mọ kúlẹ̀kúlẹ̀, láti mọ orísun ibi tí kinní náà ti wá, ìdúnkokò náà tó ti wọ́ wá, káwọn tó wá mọ ìgbésẹ̀ eléyìí táwọn máa gbé. Àkọ́kọ́ náà wọ́n sọ síwájú nínú ìròyìn náà wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ lé lórí. Wọ́n ní nǹkan tó ṣàfihàn dá wa lójú náà ni wípé ìjọba ìpínlẹ̀ Ondo, gómìnà Ayédàtiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, wípé kò ṣe pé bóyá ó fi ọwọ́ yẹpẹrẹ mú ìdúnkokò mọ́ ètò ààbò, wípé iṣẹ́ ń lọ lórí rẹ̀.
Wọ́n ní iṣẹ́ ń lọ lórí rẹ̀. Gbogbo eléyìí náà ó jẹ wá lógún púpọ̀ púpọ̀ nílẹ̀ kóòtù òjìrè tí a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ìgbésẹ̀ yìí, báwo ló ṣe rí lápá ọ̀dọ̀ tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ síbi tí òṣìṣẹ́ kan ní ìpínlẹ̀ Èkó ti gbowó lọ́wọ́ ènìyàn tó sì ṣe kíni, tó sì san sí àpò ìṣúra ara rẹ̀. Wọ́n ní ẹni yìí ló bọ́ sí ojú òpó abẹ́yẹfò Twitter X ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, 45,000 ni wọ́n béèrè lọ́wọ́ mi o, nígbà tí màá rí rìsíìtì 7,100 òun ni mo bá níbẹ̀. Kí ni a ti fẹ́ ṣe eléyìí báyìí? Gẹ́gẹ́ bí ẹni náà ṣe wá sọ bẹ́ẹ̀, ó pariwo gómìnà Babájídé Sanwó-Olú àti alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká Tókunbọ̀ Wahab wípé ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o, kó tó di wípé ó fẹ́ bà yín lórúkọ jẹ́. Wọ́n ní ká tó ṣẹ́jú pé wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí. Wọ́n sì ti sọ di mímọ̀ wípé ẹni tí ọ̀rọ̀ kàn wọ́n ti pè é láti wá fi ọ̀rọ̀ wa lẹ́nu wò ní olúyà iléeṣẹ́ àjọ tí ọ̀rọ̀ náà kàn. Ẹ jẹ́ ká wo bí tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ṣùgbọ́n eléyìí tá a bá bi mí léèrè, ó kù díẹ̀ káàtó. Kí ló dé? Owó tí ó yẹ fún àjọ kan kò yẹ ká máa gbà. Àwọn nǹkan tó máa ń ṣe ìpalára fún iṣẹ́ ẹni nípa ti iṣẹ́ ìjọba nìyẹn. Tá a mọ̀ pé eléyìí kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Kí ló wá dé? Ẹ wo nǹkan tó wá bá dé báyìí. Ọlọ́run á kó yọ, bá sì jẹ́ pé dáadáa ló fi ṣe. Ẹ jẹ́ ká wo bọ́ ọ̀rọ̀ náà yóò ṣe yọrí sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ̀lé láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ọ̀dọ̀ àwọn ọmọ ìyá kan náà. Wọ́n ní wọ́n ti káwọ́ sẹ́yìn, wọ́n ti káwọ́ pọ̀ sẹ́yìn rojọ́ nílé ẹjọ́ gíga tìpínlẹ̀ Kaduna o. Látàrí pé wọ́n lu jìbìtì owó tó tó mílíọ̀nù 5.7 náírà, ₦5.7 million. Báwo ló ṣe jẹ́? Wọ́n ní arákùnrin wọn wá sọ́dọ̀ arákùnrin kan wípé àwọn fẹ́ ta ilẹ̀ fún un. Tí ìyẹn náà dẹ̀ wà ilẹ̀ ó dà, ilẹ̀ mélòó lẹ fẹ́ ta? Ó ní à plọ́ọ̀tì mẹ́ta ni, ó dà náà, màá rà á.
Ó ní òun bá kówó yẹn fún wọn. Ṣé lọ́rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ pé lu jìbìtì yìí látọdún 2023 ni o. Kẹ́ lè mọ̀ wípé ìyẹn 20 ọdún.
A máa ń gbóná fẹlifẹli.
Ó ń gbóná fẹlifẹli ni. Wọ́n ní wípé kó tó wá di pé ọ̀rọ̀ náà wá délé ẹjọ́ lánàá. Wọ́n wá ní ìgbà tí wọ́n wá fún tóun sanwó ilẹ̀ yẹn tán, wọ́n wá fóun ní àwọn ìwé ẹ̀rí ilẹ̀ pé ìwọ ló nílẹ̀ o. Wọ́n ní àṣẹ ayédèrú ìwé ẹ̀rí ni wọ́n fún òun. Ó lóun dẹ̀ lọ, òun yan fanda lórí ilẹ̀ gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀ tó ti nílẹ̀ mọ̀. Tọ́kàn ẹ̀ ti balẹ̀. Ó ní bóun ṣe rí ibẹ̀ báyìí, wọ́n ní ẹnìkan tó jẹ́ ojúlówó ẹ tó nílẹ̀ náà. Wọ́n ní ló bá dóhùn dúró pa. Kí ló ń ṣe lórí ilẹ̀ mi? Ó rò pé kí ló ń ṣe lórí ilẹ̀ bíi ti báwo. Ó ní ló bá lóhun tèfètèfè. Ó ní láti ìgbà náà gbogbo ìgbìyànjú òun wípé kóun tiẹ̀ gbowó òun padà gba ₦5.7 million kì í ṣe ọmọdé owó. Kódà kó jẹ́ ẹgbẹ̀rún kan gan ni, kì í ọmọ ẹgbẹ̀rún kì í ṣe ọmọdé owó. Níbi tá a bá dé yìí, débi débi ₦5.7 million. Wọ́n ní ló wá fi lọ sí ẹ tó ń sọ̀rọ̀ yìí, agbẹjọ́rò òun ló ń sọ fún adájọ́, ló ṣàlàyé o, ẹ̀mọ̀ pé òun ló máa gbẹ́jọ́ rẹ̀ rò pé kíní. Wọ́n ní ló fi wá gbé ẹjọ́ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà nípìnlẹ̀ Kaduna, ló fẹ́ lọ sọ pé nǹkan bẹ́ẹ̀ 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 tó fi di pé ọ̀rọ̀ náà wá dé ilé ẹjọ́. Wọ́n ní wọ́n wá bí wọ́n. Wọ́n ní torí àwọn ọmọ ìyá méjì ọ̀hún náà àtẹnìkan náà jọ fọwọ́sowọ́pọ̀. Wọ́n ní ṣùgbọ́n ẹnì kẹta yẹn ó ti fẹsẹ̀ fẹ́ǹsì ẹ̀. Wọ́n ní wọ́n wá bẹ àwọn méjì yẹn wípé ṣé ẹ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn yín àbẹ́ jẹ̀bi? Wọ́n láwọn ò jẹ̀bi. Nǹkan máa sọ náà nìyẹn, wọ́n láwọn ò jẹ̀bi. Nílé ẹjọ́ bá sọ wípé ó dáa náà kó san béèlì owó tó tó ẹgbẹ̀rún.
Onídùúkọ́ gbónídùúró wọn.
Bẹ́ẹ̀ ni, owó tó tó 500,000 náírà, ₦500,000, pẹ̀lú onídùúró méjì. ₦500,000 yẹn, ẹnì kankan ló máa san o. Tó bá ṣí báyìí, ó máa jẹ́ ₦1 million kan ní ẹ̀ mílíọ̀nù kan àwọn méjì máa san báyìí. Wọ́n wá ní wípé kan tún wá mú onídùúró náà wá. Pé onídùúró dẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tó yẹ pé ipò rẹ̀ gara, tó yẹ kó wà lóyà bí ipò 14, wípé kì í ṣe bí èèyàn lásán, bẹ́ẹ̀ ni lọ́ máa mú wá. Wọ́n tún wá sọ wípé àwọn onídùúró ọ̀hún wọ́n gbọ́dọ̀ máa gbé lákàtà ilé ẹjọ́ náà. Bákan náà wọ́n tún wá sọ wípé nísìnyí báyìí wọ́n wá ní wọ́n ti wá sún ìgbẹ́jọ́ náà o, wọ́n ti sún sí ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Wọ́n ní ọjọ́ náà la wa máa mọ bó ṣe máa jẹ́.
Ọ̀rọ̀ ńlá rèé. Ẹ̀yin tẹ́ bá lè rí nǹkan dìmú nínú ọ̀rọ̀ rẹ̀, torí pé oríṣiríṣi ló dìrọ̀ mọ́ ohun tí akẹgbẹ́ mi yànnàná fún yín ní àárọ̀ òní. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ibẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé àti sọ di mímọ̀ fún yín pé ẹ láǹfààní láti dá sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ sì lè bá wa pín káríkárí kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tiwa lórílẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáńlá ayé. Ó yá, jẹ́ ká máa lọ lé wa.
So oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wà fẹ́ jẹ́ náà, àsọ wípé ẹ ṣe, àjọṣe wa kò ní bàjẹ́. Níbí ni a ó rí mọ́ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀, mọ̀ pé abala eré ìdárayá ó sì ń bọ̀. Ẹ má wà gbàgbé láti darapọ̀ wá lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ kú ìkàlẹ̀, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ire kàbìtì.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ẹ mọ̀ pé ibi tá a wà yìí Láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 èyí tí wọ́n gbá lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos wọ́n mà nà wọ́n pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí. Wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Orílẹ̀-èdè France ló fi ìyà yìí jẹ wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé góòlù náà ó wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kù díẹ̀ kó tẹnu bọ epo. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Flamingos wọ́n gbìyànjú láti dá padà, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún wọn. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ló ti wọ́n sọ dímọ̀ pé àwọn mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn yóò le koko bí ojú ẹja fún àwọn nítorí ìṣọ̀kan àti ìfarajìn ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn a dúpẹ́ wípé àjáwé olúborí ní báyìí, wọ́n ti pèrègede sí ìpele tí ó kàn. Wọ́n dẹ̀ ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ na Samoa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn láti sọ di mímọ̀ pé àwa náà fẹ́ rí ohun mú bọ̀ níbi ìdíje náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF wọ́n ti fi orúkọ wọn léde o, àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tí ó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọmọ tiwa ìyẹn Victor Osimhen ó ti wà lára àwọn ará bíyì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ wọn léde, a rí Mohamed Salah, a rí Hakimi látinú ikọ̀ agbábọ́ọ̀lù ti PSG ọmọ orílẹ̀-èdè Morocco. Àwọn wọ̀nyí wọ́n ti kó pẹ̀lú Victor Osimhen. Ẹ má gbàgbé ọdún 2023 ní Victor Osimhen gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí kẹ́yìn kó tó di wípé ó pàdánù rẹ̀ sọ́wọ́ Ademola Lookman. Ó sì ti ń bá lọ báyìí látàrí bó ṣe ń dábí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé lábala tí àwọn aṣọ́lé Stanley Nwabali, àwọn òun náà ti ṣe kíni, òun náà ti wà lára àwọn èèyàn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ náà. Wọ́n ní ẹni tí ń ṣe Daniel Bamai, òun náà ó ti wà lára àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ tí ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen náà ní ẹni tí ó gbá góòlù méjì wọlé ní àná níbi ìdíje UEFA Champions League, níbi tó ti láǹfààní láti máa sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní ẹ wò ó, gbogbo ohun tí òun ṣe yìí, òun ṣe láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní wípé àwọn náà ṣe kí ni wọ́n gba nǹkan ní sáà tí a wà yìí. Ẹ má gbàgbé Victor Osimhen ó dábí ẹ̀dùn rọ̀ bí òwe lánàá, ó sì gba àmì ẹ̀yẹ man of the match níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Òun náà ló wá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àná. Ó yá, ó di nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n máa ti ń bu ẹnu àtẹ́ lu ìwà ìmọ̀tara ẹni nìkan èyí tí Mohamed Salah ń wò lórí pápá, ń pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná tó yẹ kó gbá bọ́ọ̀lù sí akẹgbẹ́ rẹ̀ lórí pápá níṣẹ́ ni ó dàgbà. Eléyìí ló ti wá ń fa ọ̀rọ̀ oríṣiríṣi wá sí orí Mohamed Salah ń pé kí ló dé tó ṣe ń ṣerú eléyìí, a mọ̀ wípé ó ti ń ṣe dáadáa bọ̀ láti ìgbà yìí wá, kí ló dé tó ṣe wá ń fi irúfẹ́ ìwà yìí ba gbogbo eléyìí jẹ́. Ẹ wo ọ̀rọ̀ náà ó sì ń já rìnrìn nílẹ̀ lásìkò yìí o. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ti àwọn Liverpool, ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Tósìn Adárábíọ̀yọ́, òun ni ó ti ń sọ di mímọ̀ wípé èmi kì í ṣe arúgbó gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ń pọ̀ àwọn èèyàn sọ pé ìrírí yẹn ó dàbí ti arúgbó gẹ́gẹ́ bí ó ṣe ń sọ di mímọ̀ lásìkò yìí. Ẹ má pè mí bẹ́ẹ̀ o, ẹni tí mo jẹ́ yìí, ẹni tí ó dàbí ọ̀dọ́ ni, kì í ṣe ẹni àgbàlagbà. Gẹ́gẹ́ bí Adárábíọ̀yọ́ ṣe sọ di mímọ̀ ní pé ẹni ọdún 28 ni òun tí òun ti ń kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ọ̀nà wàdà tí ẹ fi wá ń pè òun ní ẹni arúgbó. Tósìn Adárábíọ̀yọ́ ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan nípa àwọn ẹni tí wọ́n pè é ní arúgbó. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Tósìn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Arsenal, ẹni tí ó jẹ́ Arsene Wenger. Ẹ rántí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló ti sọ dímọ̀ pé òun ò ṣiyèméjì lásìkò yìí ó ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn ò ní ohun àmúyẹ láti má gba ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ó sọ eléyìí di mímọ̀ nípa àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí ó sì ń sọ dímọ̀ pé pẹ̀lú gbogbo àwọn agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ yìí àti bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù lọ sí yìí, tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ di ìparí sáà, wọn yóò gba ìdíje UEFA Ìdíje English Premier League, gẹ́gẹ́ bí Arsene Wenger ṣe sọ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, ó wáyé ní àná o. Báyìí ni ó ṣe lọ sí Athletic Bilbao, wọ́n na Qarabag pẹ̀lú àmì ayò 3-1. Galatasaray wọ́n na Bodo Glimt pẹ̀lú àmì ayò 3-1. Atalanta àti Slavia Prague, 0-0 ni wọ́n gbá. Bayern Munich àti Club Brugge, Bayern Munich ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0. Chelsea wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú àmì ayò 5-1. Eintracht Frankfurt àwọn náà gbélé fọ̀nrọ̀ sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 5-1. Monaco àti Tottenham, 0-0 ni wọ́n jọ gbá ní àná òde yìí. Real Madrid wọ́n na Juventus pẹ̀lú àmì ayò 1-0. Sporting CP àwọn náà wọ́n na Olympique Marseille pẹ̀lú àmì ayò 2-1. Báyìí ni ó ṣe wáyé sí ní àná. Ó ń tẹ̀síwájú lẹ́ni o, Europa League ló ń tẹ̀síwájú ní òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ lọ́wọ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ojúlèmí mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.